Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Èṣí àjọdámọ̀ràn o. Ìgbà tó dáná ló wá dáríwó, a ò rí mọ́. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fẹ́mi àti rẹ̀.
I'm not Ọkọ Ọmọlókù, I'm Deji Anobi.
I'm Ọmọlókù husband younger brothers.
I'm not Omoloku, I'm Omoloku's brother's wife.
I'm not Omoloku, I'm Omoloku husband's friend. Adigbotoluwa.
I'm not Omoloku, but I'm Omoloku's husband.
I'm not Omoloku, I'm Omoloku adopted daughter.
I'm not Omoloku, I'm Omoloku's friends and wife's brother.
I'm not Omoloku, I'm Omoloku's friend.
Femi Omoloku.
Yes,
but I'm Omoloku twinning.
My name is Gambo. I'm Omoloku's husband friend. Super K.
Omoloku's husband.
I am the real Omoloku. Ká tó dáyé lọ́lọ́dúnmọ́rẹ́ ti wà. Genesis 1:1. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé. Ẹ gbọ́, ẹ jẹ́ á bira wa léèrè, níbo ló ń gbé kó tó kọ́ ìlú ọ̀run? Àgbàlagbà òye, Ọlọ́run tó pọ̀ nípá àtagbára. Àrí ìró àlá o, ọba tí ń gbé nípa ẹkún ọ̀run, gbẹngbẹlẹ̀kú tó ń dá níbi tó wù ú, bí ìjà bí ẹni lọ́ọ́ jó. Bàbá ti parí ogun kó tó kúrò nílé ló ṣe wọ ṣòkòtò kẹ̀mbẹ̀.
Praise the Lord. Praise the living Jesus. A ó kọrin ìbẹ̀rẹ̀ sí fún ti sin ti abẹ́lé ti bàbá wa Pa Adébísí Stephen Ògúnníbidó nígbà tó sì wéwá ní ìjọ Àpọ́sítélì Kéde 969. Lẹ́yìn ayé búburú yìí, ayé ẹkún ohun òṣì, ibi rere kan wà, àyípadà kò sí níbẹ̀. Ó ṣòro àfọ̀sán títí wí mi wọ́n wà níbẹ̀. 969.
Lẹ́yìn ayé búburú yìí, lẹ́yìn ayé búburú yìí, ayé ẹkún òun òṣì yìí, ibi rere kan wà.
Àyípadà kò sí níbẹ̀.
Àyípadà kò sí níbẹ̀. Kò sóòrù àfọ̀sán tètè. Wèmí wọ́n wà níbẹ̀.
Lẹ́kùn ògo rẹ̀ tí ń ṣe.
Lẹ́kùn ògo rẹ̀ tí mẹ́sẹ̀.
Ẹ̀rí kò lè wọbẹ̀.
Òun ẹ̀rí kò lè wọbẹ̀.
Láti bẹ̀wà rẹ̀ jẹ́.
Láti bẹ̀wà rẹ̀ jẹ́.
Lébùté dáradára ni.
Lébùté dáradára ni.
A kò ní gbúròó ibi mọ́.
A kò ní gbúròó ẹ̀gún mọ́.
Wíwí wọ́n wà níbẹ̀.
Wèmí wọ́n wà níbẹ̀.
Ta yóò débẹ̀ onírẹ̀lẹ̀? Ta yóò débẹ̀ onírẹ̀lẹ̀?
Ta yóò débẹ̀ onírẹ̀lẹ̀?
Bẹ̀rù sí Olúwa.
Tó fi bẹ̀rù sí Olúwa.
Kò náání ayé.
Wọn kò náání ayé.
Mímọ́ tán.
Àwọn tá fẹ̀mí mímọ́ tán.
Lọ́nà tóóró.
Àwọn tó rìn lọ́nà tóóró.
Àwọn ni ó wà níbẹ̀.
Àwọn ni ó wà níbẹ̀.
Àmín.
Àwa ń gbàdúrà, Ọlọ́run, Ọlọ́run, gbogbo táwọn ṣe lẹ́nu àfihàn lọ́wọ́ wípé kí ẹ wá gba ìṣàkóso láti bẹ̀rẹ̀ dópin, ẹ gba ìṣàkóso lórúkọ Olúwa. Mo gbàdúrà fún àwọn èèyàn tó wà lójú ọ̀nà tí wọ́n tí ì dé síbí, ẹ bá nípa ọjọ́ ọ̀nà mọ́ fún Ọlọ́run. Àwọn ìránṣẹ́ tẹ́ ó lọ, Ọlọ́run, ẹ lò wọ́n láti bùkún ìjọ yín lórúkọ Jésù. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́ tiwa. Ní orúkọ Jésù ní a gba àdúrà.
Kí a farabalẹ̀ fún ẹ̀kọ́ kíkà. Ẹ̀kọ́ kíkà fún ìsìn abẹ́lé. Ẹ̀kọ́ kíkà fún ìsìn ọ̀wọ̀ yìí là ń kà láti inú ìwé Ìfihàn orí 20, ẹsẹ̀ 11 sí 15. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, a kò sì rí àyè fún wọn mọ́. Mo sì rí àwọn òkú, àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́. A sì ṣí àwọn ìwé sílẹ̀. A sì ṣí ìwé mìíràn kan sílẹ̀ tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún òkú láti inú ohun tí a ti kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Òkú sì jọ́ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jọ́ òkú tí ó wà nínú wọn lọ́wọ́. A sì ṣe ìdájọ́ wọn olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Àti ikú àti ipò òkú bí a sì sọ sínú adágún iná. Èyí ni ikú kejì. Ẹsẹ̀ 15 tó parí ẹ̀kọ́ náà. Bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná. Báyìí ni a mú ẹ̀kọ́ náà wá sí ìdánu dúró. Kí Olúwa kí ó bùsí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ọkàn wa.
Olúwa bá wa sọ̀rọ̀. Ẹ̀yin la fẹ́ ní wákàtí àkókò. Olúwa járe yín. Olúwa fara yín hàn wá. À yìn orúkọ Olúwa Jésù Kristi Olúwa wa. Hallelujah. Ẹ̀yin Olúwa lógo. A kí wa pé a kú àsìkò yìí o. A dẹ̀ kí wa pé a kú àkókò yìí. A kú àsẹ̀yìndè àwọn bàbá wa.
Gbogbo aládùn àlórúkọ Jésù, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, mo láàní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbólóhùn tó jáde lẹ́nu Ọlọ́run ni tí ó sì ṣe é yí padà. Ó ní erùpẹ̀ sáà ni àwa, ó ní àwa ó sì ṣe kíni ọ, a ṣe padà dé. Kò sí bí a ṣe màdúrà gbà tó, kò sí bí a ṣe pẹ́ tọ́ láyé, ọjọ́ kan ó jẹ́ ọjọ́ kan. Only we don't need any philosophy or lawyer to prove it to us that we must die. Common sense and life experience prove it that one day will be one day. Àkòrí ọ̀rọ̀ ti àárọ̀ yìí kì í ṣe bàbá tó kú ni a fẹ́ bá sọ̀rọ̀, ṣùgbọ́n àwa tí a wà tí a jẹ́ gẹ́gẹ́ bí alààyè tí kú papò, òun náà ni a fẹ́ bá sọ̀rọ̀ pé ọjọ́ kan ó jẹ́ ọjọ́ kan, èmi àtẹ̀yìn náà ló ṣe kí ni o, á dàbí bàbá tán gbé kalẹ̀ yìí tí ò lè mìíràn tí ò lè ṣe anything náà, òun náà ni. And we are the arìnrìnàjò ni a jẹ́ sí ìjọba ọ̀run. Ó ní candidate of heaven, examine your load. Èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí arìnrìnàjò sí ìjọba ọ̀run, ẹ jẹ́ ká yẹ ẹrù wa wò. Ìrìnàjò tí a dé rìn, ọ̀nà méjì ló pín sí. Àwọn kan wọ́n rìn ìrìnàjò yìí sí ìyè àìnípẹ̀kun, àwọn kan yóò sì rìn sí ìyè àìnípẹ̀kun. Ó dìpẹ́yìn lórí bí a bá ṣe rìnrìnàjò ayé wa. Nínú ìrìnàjò ayé, bẹ́ẹ̀ yẹn fẹ́ travel out of the country, tó bá lọ sí embassy níbi tán tí wọ aeroplane tó máa travel, ẹni ẹrù tó bá gbé lọ́wọ́ tó dì lọ́wọ́, they examine it. Wọ́n yẹ ẹrù yẹn wò dáadáa, bó lẹrù yẹn ṣe rí, ṣé kò ní ẹrù òfin nínú ẹrù rẹ̀? Tó o bá ti ní ẹrù òfin, ó free. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí a bá ti mú tó bá ti ní ẹrù òfin, òfin ó mú. Ìdájọ́ tó bá dẹ̀ tọ́ tó yẹ, wọ́n ṣe kíni o, á ṣe fún bí ẹ̀dá bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lórí fún ìrìnàjò ti ìjọba Ọlọ́run. Kí ni àwọn àdìmẹ́rù tèmi àtẹ̀yìn dìmẹ́rù fún ìrìnàjò ìjọba Ọlọ́run tèmi àtẹ̀yìn lọ? Torí ìwé mímọ́ jẹ́ kó yẹ pé ó ní ohun aláìmọ́ kan kì yóò ṣe kí ni o, kì yóò wọ ọ̀nà rẹ̀. That is why a gbọ́dọ̀ yẹ ẹrù ayé wa wò. Hallelujah. A bá béèrè béèrè kan bẹ́ẹ̀, gbogbo èrò ìjọba Ọlọ́run, hallelujah. Gbogbo èrò ọ̀run àpáàdì, hallelujah. Ẹ mẹ́ta pé ṣé wọn ò gbọ́ ni. Oníkálukú ló mọ̀ bó ṣe ní ìrìnàjò ayé rẹ̀. Oníkálukú ló rẹ̀ mọ̀ kan tóun dì mẹ́rù. Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò di nǹkan mẹ́rù. Ẹgbẹ́ kí ni nǹkan tí èmi àti ẹ̀yin dì mẹ́rù ìrìnàjò ayé wa níbi tí a ń lọ? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ìrìnàjò yẹn náà, wọ́n di nǹkan kan mẹ́rù. Èrù kẹtẹ́dẹ̀ dì mẹ́rù yẹn, ó níbi tó líìdì wọn sí. Number one, tí a bá wo Rákélì, a pè ní Rachel, ìyàwó Jákọ́bù náà ni. Ó jẹ́ àyò Jákọ́bù tí Jákọ́bù ti torí tẹ̀ tó sìn ní ọdún 14 kó tó di pé a ṣe kíni o, kó tó di pé ó rí fẹ́. Ṣùgbọ́n nígbà tó kú lọ́dọ̀ Lábánì tí ó lọ nínú ẹ̀rìn àjò yẹn, a lè mọ̀ pé kí ló rí o, ó di èrè bàbá rẹ̀, ó di mẹ́rù nínú ìrìn àjò yẹn kó tó di pé Lábánì pọ̀ su Jákọ́bù pé ẹrù ń eléyìí tó mọ́nù òun mẹ́rù, ó yẹ gbogbo ẹrù rẹ̀ wò. Ẹ̀gbọ́n nígbà tí ó rí ọ̀dọ̀ ti ọmọ rẹ̀ tí í ṣe Rákélì, a ní wọ́n pé kí ló ṣe o, ó jókòó léèrè yẹ sínú gàrí nínú ìwé Genesis 31 láti 32 yẹ. A ní wọ́n pé ó jókòó lé pé òun ṣe èso obìnrin, ó ṣàdúgbò bàbá tí bàbá rẹ̀ ò fi rí ẹrù yẹn tú. But at the end of the day, kí ló gbẹ̀yìn ìrìnàjò rẹ̀? Ó kú náà ni o. Torí pé ohun tí ò yẹ kó ní o ṣe kí ni o, ó di mọ́ ìrìnàjò rẹ̀. Ẹ̀yìn tó lead ẹ̀ sí, ó ti bí Joseph, ló bí Joseph. Èkejì ọmọ ẹbí Benjamin. Nígbà tó ń kú lọ ní bẹ́ẹ̀ ni ó kú, ó ń kú lọ. Lórúkọ Jésù, àtẹ̀mí àtẹ̀yìn, àní ṣubú dẹrù ayé wa. Bólú àní ṣubú dẹrù ayé wa. Rákélì di òrìṣà bàbá rẹ̀, ó dì mọ́ ẹrù ìrìnàjò ayé rẹ̀. Lọ́pọ̀ ẹ̀ bákan náà, tí a bá tún wo ní mímọ́, ẹ wo Gèhásì, ọmọ ẹ̀yìn kíni o, Ìláísà ni. Ìláísà jẹ́ ọmọ ẹ̀yìn fún Ìláíjà. Ó gba ìṣẹ́po méjì agbára Ìláíjà. Ṣùgbọ́n ní ti Gèhásì, nígbà tí Námánì yẹ wá tó wá sọ̀dọ̀ Ìláísà nípasẹ̀ Námánì tọ́lọ́run dé ṣe àwòtán rẹ̀, ṣùgbọ́n ó mú ẹ̀bùn wá láti sọ pé kékeré o, kí Námánì ò gbà náà, ó ní kì í ṣe irú àkókò bí eléyìí láti gbà ọrẹ, torí pé ó jẹ́ aláìgbàgbọ́, ó sì jẹ́ kèfèrí. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ni tẹ́ ẹ bá ta àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́rẹ àbí tẹ́ ẹ bá ṣe nǹkan kan fún wọn, ṣùgbọ́n ẹni yẹ wo pé ẹni ò tí ì gbàgbọ́, aláìgbàgbọ́ ni, kò pé kì í ṣe àkókò fún òní láti gba tàbí láti gba ẹ̀bùn kankan. Ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ rẹ̀ dé lu ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti ó tún purọ́.
Pé àwọn ọ̀gá òun tó ní àlejò, àwọn ọmọ wòlíì kan tó wá wá, tó lọ fi ọgbọ́n gbọ́n gba ohun tí ò yẹ kó gbà, ó gbà o. Ìgbà tọ́gà rẹ̀ béèrè pé níbo ló lọ, ó lóun lọ bì kankan, ó ní ojú mi kò á bá wọn lọ. Nígbà tí ìran yẹn sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ tó gba ìpààrọ̀ ọṣẹ méjì tí ó ọ̀sán tẹ̀lé rẹ̀, ẹ̀tẹ̀ tó kúrò lára Námánì, kí ló ṣe o? Ó lẹ́ẹ̀mọ́ lára tòun àti ìran rẹ̀. Ó ṣe ojú kòkòrò, torí pé ó di ojú kòkòrò mọ́ kí ni o máa rìn àjò ayé rẹ̀. Many many like that nínú Bíbélì. Joseph àbí kẹ́nẹ́kọ́, Judas Iscariot náà kọ́, ọmọ ẹ̀yìn Jésù Kristi àyè pé òun náà fojoojúmọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. That is why lóde òní, tí a bá rí ìránṣẹ́ Ọlọ́run, àbá rí ẹnikẹ́ni tó di ìdìkudì mọ́ ìrìn àjò ayé rẹ̀, ohun tí ò yẹ ká bá lọ́wọ́ rẹ̀ tí a bá bá ara àwọn ọmọ ẹ̀yìn Judas náà lòun náà. Bọ̀tẹ̀mí àtẹ̀yìn náà ló rọ̀ yìí gẹ́gẹ́ bí arìnrìnàjò sí ìjọba Ọlọ́run. Mọ̀mọ́, bàbá, kí ni o dì mọ́ ìrìnàjò ayé rẹ? Ẹrù wo ni o dì mọ́ ẹrù ìrìnàjò ayé rẹ tó lè sọ pé ó ń lọ sí ìjọba Ọlọ́run? Ṣé nǹkan tí o dì mọ́ rẹ, ṣé o rò pé ọ̀run yóò fi àyè gbà á? Ṣé o rò pé yóò jẹ́ ìtẹ́wọ́gbà? Kí ni olòmíì dì mọ́ ìrìnàjò? Olòmíì di irọ́ pípa mọ́ ìrìnàjò ayé rẹ̀. Ó lè purọ́ kókó ojí. Àwọn tó ṣe fóònù wọn ò jẹ̀bi o, ṣùgbọ́n lò tó ẹ̀ ń lò lẹ́sọ̀ pé irinṣẹ́ èṣù ni. Ṣé irinṣẹ́ èṣù ni? Mo bẹ̀rẹ̀ yìí, ṣé irinṣẹ́ èṣù ni? Ìwọ náà ló lọ́nà odi tó fi pe ní irinṣẹ́ èṣù o. Alẹ́ ènìyàn ò lè lo fóònù kó mọ̀ parọ́. Ṣé bí kan wà nínú fóònù tí wọ́n bá tẹ̀ tẹ́ pé irọ́ ló máa pa nínú rẹ̀? Mo béèrè ni o. Tó gbẹ pé ìwọ ló lo lọ́nà òdì tó fi sọ pé irinṣẹ́ èṣù ni? Èmi gbà pé lọ́wọ́ ti tèmi kì í ṣe irinṣẹ́ èṣù o. Olòmíràn di ojú kòkòrò mẹ́rin àjò rẹ̀. Olòmíràn ìbínú ni o. Bíbélì rẹ̀ jẹ́ kó yẹ pé ó ní ìbínú ṣe kí ni o, ó sinmi láyà á sì wèrè. Olòmíràn ìjà ní tirẹ̀, olòmíràn aṣọ ní tirẹ̀. Olòmíràn ti yan olè ọdún 3 o. Báyà tẹ̀ rí bẹ́ẹ̀ nínú àwọn tó ń bá bàbá ìjà, olóò láyé òun ò ní kí títí tí wọ́n fi pàdé lọ́run. Tá a sọ pé ẹ̀ pàdé lọ́run. Bàbá ti da tọwọ́ ẹ̀ lẹ̀, ó ti kó òun àti ẹrù ayé rẹ̀ tó dì nígbà tó wà láyé. Kì í ṣe àwa ní ó ṣèdájọ́ rẹ̀, báyà ó di dáadáa, báyà kò di dáadáa o. Nígbà tó bá kọjú sí ẹlẹ́dàá rẹ̀, wọ́n jọ mọ jẹ́yìn rẹ̀. Kí ló dé náà wà dé? Ohun tí inú Ọlọ́run ò dùn sí ló wá wo àwọn ènìyàn láti máa ṣe. Ohun tí Ọlọ́run fẹ́ gan, ó wá nira fún wa láti ṣe. Ọlọ́run wá fún wọn sílẹ̀ fún iyè ríra láti máa ṣe kíni o, láti máa ṣe àwọn kan tí ó tó. Yes.
Wọ́n kún fún àìṣòdodo gbogbo.
Ó ní wọ́n kún fún kíni o? Àìṣòdodo gbogbo. Yes.
Àgbèrè.
Àgbèrè.
Ìkà.
Àgbèrè ti di wọn àti ayé fi ń yan gèlè ní o. Ìwọ tó bá ti lè ṣàgbèrè, ò lajú, òde òòrọ̀ kan, òòrọ̀ kan. Bẹ́ẹ̀ ni kò rọ̀ kan, kò lè lajú, kò mọ táyé ṣe, wọn ló luko. Ìwọ tó bá ti dìyẹ mẹ́rin àjọ yẹn, tó wo ibi tí wọ́n parí ìrìn àjò ayé rẹ̀ sí. Yes.
Ìkà.
Yes.
Ojúkòkòrò, àrankàn, wọ́n kún fún ìlara, ìpànìyàn, ìjà, ìtànjẹ, ìwà búburú, afi ọ̀rọ̀ kẹ́lẹ́ banijẹ́, asọ̀rọ̀ ẹni lẹ́yìn, akórìíra Ọlọ́run, aláfojúdi, agbéraga, ahalẹ̀, aláròṣe ohun búburú, aṣàìgbọràn sí òbí, aláìníyè nínú, ọ̀dàlẹ̀, aláìnífẹ̀ẹ́, agídí, aláìláàánú. Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé ẹni tí ó bá ṣe irú nǹkan wọ̀nyí, ó yẹ sí ikú. Wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní rírì sí àwọn tí ń ṣe wọ́n.
Hallelujah. Ó ní wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tó ṣe kíni o, tó ń ṣe wọ́n. It is true, ó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tó ń ṣe wọ́n, wọ́n náà ń hélì wọn. Wọ́n sọ wá sẹ́yìn, wọ́n ṣe ṣe tó pọ́n wọn lé ọtún ṣe ọ̀sẹ̀ pé nǹkan tán ṣe ò dáa, ẹjọ́ ṣe náà ni o. You are part of them. Ẹjọ́ ṣe náà ní ìdájọ́ kan náà lẹ́ẹ̀jọ́ gbà kàkà lẹ́yìn. Ta ló kó gòjá láàrin wa? Bọ́bẹ̀rẹ̀, ta ló kó gòjá láàrin wa? Ẹ máa nílò, a nílò ìrònúpìwàdà tòótọ́. A nílò láti yí padà ìrìn àjò wa síjọba Ọlọ́run. A lè rí bí a ṣe fẹ́, a lè rí bó ṣe wù wá, bí kò ṣe bí Ọlọ́run bá ṣe fẹ́, bó ṣe pa láṣẹ. Ohunkóhun tá a bá ti lè ṣe tó bá ti tako Bíbélì, kò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Bíbélì òun ni ọ̀rẹ́ kòríkòsùn wa o, òun náà sì ni amọ̀nà wa. Kí ni Bíbélì wí? Kí ni Bíbélì sọ?
Òun náà ní a gbọ́dọ̀ tẹ̀lé o. Kì í ṣe ìfẹ́ inú ọkàn mi àbẹ́ èrò ara mi. Ọ̀pọ̀lọpọ̀ kan ni a lè ṣe gẹ́gẹ́ bí ẹ̀dá ìta lè fẹ́ràn ara ṣe káwọn èèyàn tẹ́wọ́ gbà á, ṣùgbọ́n kó má jẹ́ ìtẹ́wọ́gbà lúwájú Ọlọ́run. Lórúkọ Jésù, àní ṣe bí Ọlọ́run nínú. Gẹ́gẹ́ bí èrò ìjọba Ọlọ́run, kí ni àwọn nǹkan tí o dì mọ́ ìrìn àjò ayé rẹ? Kí ni àwọn nǹkan tẹ́mi náà dì mọ́ ìrìn àjò ayé mi? Oore ọ̀fẹ́ ni a ní láti jẹ́ gẹ́gẹ́ bí alààyè ọkàn lóòrọ̀ yìí. At any time ní ikú yẹn lè dé o. Kò sí anybody tó mọ ìgbà tí àkókò tí kú lè dé. Ó ní àti pàlà àti ti díwọ̀n rẹ̀. Iye ọjọ́ tí a lò, oṣù tí a lò, àtìgbà tí a lò, ó bẹ ní àtẹ́lẹwọ́ wa. Àdúrà tá a kàn gbà ni pé ká mọ́ bọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ̀já dìde dúró. Olúwa, mo ti rí ìnàrí ara mi. Gbogbo àdìmẹ́rù tí mo dì mẹ́rù ní àjọ ayé mi tó lè mú mi kùnà ìjọba Ọlọ́run, Olúwa, kó tó pẹ́ jù, Olúwa bá mi yọ sọnù, Olúwa gbẹ́ sọnù lọ́wọ́ mi. Ó yá, àdúrà.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, gbogbo àdìmẹ́rù nínú ayé mi ràn mí lọ́wọ́ láti
Ìpìlẹ̀ ìfẹ́, adúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú tí a tó rí gbà lọ́jọ́ tòní, gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, gba ìyìn wa. Láti ìgbà tí ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ ní àṣálẹ́ àná, fún ìwọ Ọlọ́run tó ń gbà àkóso, gba ọpẹ́ wa. Alágbára, gba ìyìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀, dáríjì wa, dáríjì wa, dáríjì wa. Ọ̀rọ̀ rẹ tó ti jáde ní òwúrọ̀ yìí, lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ibi tó ti bá olúkúlùkù wa, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀, yọ̀ǹda rẹ̀. Ọlọ́run wa, a fẹ́ kó ràn wá lọ́wọ́, kó kọ́ wa máa ṣe kí Sàtánì má kọjá ìmọ̀ ṣe sí wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ láti fi sílẹ̀ àwọn àdìmẹ́rù èyí tí kò lè mú ká jogún ìjọba ọ̀run pẹ̀lú rẹ, lórúkọ Jésù, yọ̀ǹda rẹ̀ sí wa.
Àmín Jésù.
Orísun ọ̀rọ̀ náà, lórúkọ Jésù, kò ní gbẹ.
Àmín.
Yóò máa sun láti ipá dé ipá, yóò máa sun láti ògo dé ògo. Bàbá, lórúkọ Jésù, ayérayé kò ròyìn lágbára títí ìyè tí kò ní pẹ̀kun, ẹ ò ní bàjẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Nígbà tí a ó kọrin nínú ìwé ọwọ́ wa, abala karùn-ún, page 5. Máa sùn olùfẹ́, kí o sì máa sinmi lórílẹ̀ àyà olùgbàlà. Afẹ́ oṣù mọ́ Jésù fẹ́ oṣù. La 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 la. Máa sùn fún mi kó o sì máa sinmi.
Máa sùn olùfẹ́ kó sì máa sinmi, borí rẹ̀ lé àyà olùgbàlà.
Jésù fẹ́ ọ jù.
Afẹ́ ọ ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù.
Súré, súré,
Súré, súré, súré.
Ọmọdé.
Òró rẹ̀ dùn bí ọ̀run ọmọdé.
Tí ẹkún mọ́.
Ìwọ kì yóò sì jí sí ẹkún mọ́. Ìsinmi tó dájú ní sinmi rẹ̀. Súré, súré, súré.
Òkùnkùn ayé kúrò.
Títà ó ká o, kókó ayé Títà a ò fi kó ìkórè
Fi kó ìkórè wọlé. Títí òye ayé yóò fi là.
Títí òye ayé yóò fi là.
Súré, súré, súré.
Súré, súré, súré.
Títí oorun àjíǹde yóò fi yọ.
Títí oòrùn àjíǹde yóò fi yọ. Táwọn òkúnú Jésù yóò dìde.
Yóò sì wà nínú ọlá rẹ̀.
Ó yóò sì wà nínú ọlá rẹ̀. Súré, súré, súré.
Títí ẹwà rẹ̀ yóò fi jẹ́ tirẹ̀.
Títí ẹwà ọ̀run yóò jẹ́ tirẹ̀. Tí ìwọ yóò máa rán nínú ògo.
Yóò di aládé wúrà.
Olúwa yóò dé ọládé wúrà.
Súré, súré, súré.
Súré, súré, súré.
Ó tó òwúrọ̀ sáà ní olùfẹ́ mi.
Òdòwúrọ̀ sani olùfẹ́ Àtúnfẹ̀rẹ̀ ríra náà níbi tí.
Àtúnfẹ́rẹ̀ ríra náà níbi tí. Ìpín àti ìtura kò sí.
Ìpínyà àti ìtúkà kò sí.
Súré, súré, súré.
Súré, súré, súré.
Títà fi pọ̀n níwájú ìtẹ́ rẹ̀.
Ìtà fi pàdé
Nínú aṣọ ìgúnwà wọn tirẹ̀.
Nínú aṣọ ìgúnwà wọn Títọ́ ọmọ gẹ́gẹ́ bí a ti mọ̀.
Títọ́ ọmọ gẹ́gẹ́ bí mo ti wà yìí. Sunre, sunre, sunre.
Súre, súre, súre.
Àmín.
La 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 la.
Nílẹ̀ ní ọjọ́ tí kì í ṣú.
Nílẹ̀ tí ọjọ́ kì í ṣú.
Ní ìlú Ọlọ́run wa.
Nílùú Ọlọ́run wa.
Ìlú náà yóò wà títí.
Ìlú náà yóò wà títí.
Sí òru níbẹ̀.
Kò sí sọ̀rọ̀ àbáyọ lómi jẹ́nu.
Kúrò ẹrù.
Kò sí kú rọra ẹrù.
Kò sí kíkà àkókò.
Kò sí kíkà àkọ́kọ́.
Torí kò sóòrù ńbẹ̀.
Torí kò sóòrù níbẹ̀.
Ẹnu ọ̀nà rẹ̀ jẹ́ pẹ́árì.
Ẹnu ọ̀nà rẹ̀ jẹ́ píá.
Nílùú Ọlọ́run wa.
Nílùú Ọlọ́run wa.
Ìta rẹ̀ sì jẹ́ wúrà.
Ìta rẹ̀ sì jẹ́ wúrà.
Sí òru níbẹ̀.
Kò sí sọ̀rọ̀ níbẹ̀.
Bàbá yóò nu omijé nù.
Bàbá yóò nu omijé nù.
Sí kúrò ẹrù.
Kò sí kúrò ẹrù.
Kò sí kíkà àkókò.
Kò sí kíkà àkókò.
Torí kò sóòrù ńbẹ̀.
Torí kò sóòrù níbẹ̀.
A kì í ti ẹnu ọ̀nà.
A kì í ti ẹnu ọ̀nà.
Ìlú Ọlọ́run wa.
Ìlú Ọlọ́run wa.
Omi ìyè ń sàn níbẹ̀.
Omi ìyè sàn níbẹ̀.
Sóòrù níbẹ̀.
Kò sí sóòrù níbẹ̀.
Bàbá yóò nu omijé nù.
Bàbá yóò nu omijé nù.
Kúrò ẹrù.
Kò sí kú rọra ẹrù.
Kíkà àkókò.
Kò sí kíkà àkókò.
Torí kò sóòrù ńbẹ̀.
Torí kò sóòrù níbẹ̀.
Wọn kò fẹ́ tànṣán oòrùn.
Wọn kò fẹ́ tọ̀sán òrùn.
Ní ìlú Ọlọ́run wa.
Nílùú Ọlọ́run wa.
Torí Kristi nìmọ́lẹ̀ rẹ̀.
Torí Kristi nìmọ́lẹ̀ rẹ̀.
Sóòrù níbẹ̀.
Kò sí sóòrù níbẹ̀.
Bàbá yóò nu omijé nù.
Bàbá yóò nu omijé nù.
Kúrò ẹrù.
Kò sí kú rọra ẹrù.
Kò sí kíkà àkókò.
Kò sí kíkà àkókò.
Torí kò sóòrù
Torí kò sóòrù níbẹ̀.
Àmín.
Olúwa wí pé, èmi ni àjíǹde àti ìyè. Ẹni tí ó bá gbà mí gbọ́, bí ó tilẹ̀ kú, síbẹ̀ yóò yè. Ẹnikẹ́ni tí ó sì ń bẹ láàyè tí ó sì gbà mí gbọ́ kì yóò kú mọ́ láéláé. Ẹ má sì jẹ́ kí ọkàn yín bàjẹ́. Ẹ̀yin gba Ọlọ́run gbọ́, kí ẹ sì gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni mi ìbá ti sọ fún yín. Èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ, àti pé òun ó sì dúró lórí ilẹ̀ lẹ́yìn ọ̀la. Nípa ara mi, bí kòkòrò tilẹ̀ bà ara yìí jẹ́, ṣùgbọ́n ní ẹran ara mi ni èmi ó rí Ọlọ́run. Ẹni tí èmi ó rí fún ara mi, tí ojú mi yóò sì rí, kì í sì ṣe ti ẹlòmíràn. Àwa kò mú nǹkan wá sí ayé yìí, ó sì dá mi lójú pé àwa kò sì lè mú nǹkan jáde lọ. Olúwa fi fún ni, Olúwa sì gbà lọ. Ìbùkún ni fún orúkọ Olúwa.
Olúwa, ìwọ ni ó ti ṣe ibùjókòó wa láti ìrandíran, kí a tó bí àwọn òkè ńlá àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ òun ayé, àní láti ayérayé ìwọ ni Ọlọ́run. Ìwọ sọ èèyàn di ìbàjẹ́, ìwọ sì wí pé, ẹ padà wá, ẹ̀yin ọmọ ènìyàn. Nítorí pé ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá ní ojú rẹ, bí àná ní òru àti bí ìgbà sọ́kan ní òru. Ìwọ ń kó wọn lọ bí ẹni pé ní sísẹ omi, wọ́n dàbí òun ní kùtùkùtù. Wọ́n dàbí koríko tó dàgbàsókè ní kùtùkùtù, ó ní àwọ̀ lára, ó sì dàgbàsókè ní àṣálẹ́, a ké lulẹ̀, ó sì rọ̀. Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ̀ àti nípa ìbínú rẹ̀ ara kò rọ̀ wá. Ìwọ ti gbé ẹsẹ̀ wa ka iwájú rẹ̀, ohun ìkọ̀kọ̀ wa bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ̀. Nítorí pé ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ̀. Àwa ń lo ọjọ́ wa bí àlá tí a ń rọ́. 70 ọdún ni iye ọjọ́ ọdún wa. Yóò sì ṣe pé nípa ti agbára bí wọ́n bá tó 80 ọdún, agbára wọn là láwọn ìbànújẹ́, nítorí pé a kì yóò pẹ́ ké kúrò, àwa sì fò lọ. Ta ni ó mọ agbára ìbínú rẹ̀? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ̀ bẹ́ẹ̀ ni ìbínú rẹ̀.
Bẹ́ẹ̀ ni kí wọ́n kí ó kó wa láti máa ka iye ọjọ́ wa kí a kó lè fi ọkàn wa ṣẹ́pọ̀ ọgbọ́n. Padà Olúwa yóò ti pẹ́ tó yí ọkàn padà nítorí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Fi àánú rẹ tẹ́ wa ní ọ̀run ní kùtùkùtù kẹwàá kó lè máa yàtọ̀ kí wa kí ó lè máa dùn ní ọjọ́ wa gbogbo. Mí inú wa dùn bí ọjọ́ tí ìwọ ti pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti rí búburú. Jẹ́ kí iṣẹ́ rẹ kó hàn sí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ àti ògo rẹ sí àwọn ọmọ wọn. Jẹ́ kí ẹ̀wọ̀ Olúwa Ọlọ́run wa kí ó wà lára wa, kí ìwọ kó sì fi ìdí iṣẹ́ ọwọ́ wa múlẹ̀ lára wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa ni kí ìwọ kí ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bàbá ìkọ́ṣe ó ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé ẹ̀. Ẹ jẹ́ ká gbé wọn sínú.
Olójú ogun bí ẹni lòdì jó. Pátápátá ọlá porogodo ìyànlá funfun kù. Mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Òwe mọ̀mọ́ dákedáke. Ẹlẹ́rìí ìpín o. Ọba tó yan pín ẹ̀dá tó tún ṣẹ̀rí ẹ̀. Ògo ni forúkọ rẹ. Alábẹ́ ẹnu àsásí. Alábẹ́ ẹlé àsáwá. Gbanigbani lọ́jọ́ ojú ogun lé. Ògbémọ́níjà sọmọdàjẹ́. Ògbémọ́níjà sọmọdọ́ṣó. Kọ́kọ́rọ́ inú ayé. Kọ́kọ́rọ́ òde ọ̀run. Ilẹ̀kùn. Kọ́kọ́rọ́ àti kàn àti wọlé sínú ilé síta òde. Kábíyèsí ọba gbogbo korogodo. Ẹ jẹ́ ká gbé.
Kọjá lọ bí òjijì láì kò sì dúró ní ibì kan. Ní àárín ìyè, àwa ń bẹ nínú ikú. Lọ́dọ̀ ta ni àwọ̀ a máa wá ìrànwọ́ bí kò sí lọ́dọ̀ rẹ Olúwa, ẹni tí ó ti torí ẹ̀ṣẹ̀ wa jàre láti bínú. Ṣùgbọ́n Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, Olúwa alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, má fi wá sínú ìrora kíkorò ikú tí kò ní pẹ̀kun. Olúwa, ó mọ ìkọ̀kọ̀ ọkàn wa, má ṣe di etí àánú rẹ sí àdúrà wa. Ṣùgbọ́n Olúwa mímọ́ jùlọ, Ọlọ́run alágbára jùlọ, olùgbàlà mímọ́ àti aláàánú jùlọ, ní onídàájọ́ ayérayé, ní òpin wákàtí wa, nítorí ìrora kírora ikú, má jẹ́ kí a ṣubú kúrò lọ́dọ̀ rẹ. Àmín. Bí ó ti wù Ọlọ́run Olódùmarè nínú àánú rẹ̀ ńlá láti gba ọkàn arákùnrin wa yìí ọ̀wọ́n, olóògbé Pa Adébísí Stephen Ògúnríbidó, tí ó fi í sílẹ̀ lọ sí ọ̀dọ̀ ara rẹ̀. Nítorí náà, àwa fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀. Ẹ̀mú nọ́mbà wá. Eérú fún eérú, ekuru fún ekuru. It's okay. Ní ìdánilójú àti ilé àìsíyèméjì, ìrètí àjíǹde sí iye tí kò ní pẹ̀kun nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òsì wa dà kí ó lè rí bí ara tìkára rẹ̀ tí ó lé ògo nípa iṣẹ́ agbára tí ó fi lè tẹrí ohun gbogbo ba fún ara rẹ̀. Mo gbọ́ ohùn kan láti ọ̀run wá tí ń wí fún mi pé, kọ̀wé rẹ̀ láti ìsinsìnyí lọ, alábùkún fún ni àwọn òkú tí ó kú nínú Olúwa. Bẹ́ẹ̀ ni lé ẹ̀mí ń wí, kí wọn kí ó lè sinmi kúrò nínú làálàá wọn. Lé orúkọ Jésù, lé orúkọ Jésù, ògo ni fún orúkọ rẹ. Ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Gbogbo àwọn dáàdì mọ́mì tán jẹ́ ọmọ olóògbé, k'Olúwa gbàdúrà fún yín, k'Olúwa kó súre fún yín. Lórí ilẹ̀ ayé ẹ máa ráàánú gbà. Búburú kan kò ní ṣubú lù yín, àrùn kárùn kò ní ṣe yín, ogun ayé kan kò ní dìde sí yín. Ẹ mọ̀ lọ láti ìpàdé ipá, oòrùn yín kò ní wọ̀ lọ́sàn gangan. Olúwa gbọ́ àdúrà. Bẹ́ẹ̀ ti wálé láyọ̀, ẹ máa padà láyọ̀. Ìdààmú ayé kò ní jẹ́ ti yín. Gbogbo àwọn àbúrò òkú gbàdúrà fún wọn. Olúwa súre fún wọn. Olúwa dáàbò bò wọn. Ẹbí ọ̀tún àti òsì, nídìí ìyá nídìí bàbá, Olúwa gbàdúrà fún wọn. Òkú ìmọ̀sílá kùfà, Olúwa gbọ́ àdúrà. Bẹ́ẹ̀ ni kórí o. Gbogbo ṣíṣe tó kù, ẹ gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Tá a bá ti ṣe oore ọ̀fẹ́ tán níbí, a kọjá lọ sí Christ Apostolic Church tó wà ní Odò Olúpo fún ìsìn ìdúpẹ́. Ẹ má jẹ́ ká jáfara rárá. Ọlọ́run yóò ràn gbogbo wa lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá fẹ́ bu yẹ̀pẹ̀ sí, tá a bá ṣe oore ọ̀fẹ́ tán, lẹ tó máa bu yẹ̀pẹ̀ sí nígbà táwọn àlùfáà bá sì fún wọn tán. Yẹ. Ta ló ń
Praise the Lord. Hallelujah. Àkọ́kọ́ ni ìparí ìsìn fún ti ìsìn létí ibojì bàbá wa, Pa Adébísí Stephen Ògúnríbidó, 965, 965.
65 or 75?
Ìjọba 11, ìjọba 11, page 11, 965. Láì lọ́dọ̀ Olúwa, àmín. Bẹ́ẹ̀ ni kó rí. Ìyè wà nínú ọ̀rọ̀ náà. Àìkú ni títí láé ní nínú ara. Mo sáko jìnnà sí i síbẹ̀. Alálẹ̀ ni mo ní fi
La, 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 la. La, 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 la. La, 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 la. La, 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 la.
Láì lọ́dọ̀ Olúwa.
Láì lọ́dọ̀ Olúwa.
Àmín bẹ́ẹ̀ ni kó.
Àmín bẹ́ẹ̀ ni kó rí. Ìyè wà nínú ọ̀rọ̀ náà, àìkú ni títí láé. Ní nínú ara, mo sáko jìnnà sí, síbẹ̀ alálẹ̀ ni mo fi ọjọ́ kan sún mọ́lé. Ilé bàbá lókè, ilé ọkàn mi ní. Èmi fi ojú ìgbàgbọ́ wo bóde wúrà rẹ̀. Ọkàn mi fà púpọ̀ sílẹ̀ náà tí mo fẹ́. Ilẹ̀ dídán táwọn mímọ́ Jerúsálẹ́m tọ̀run. Àwọsánmọ̀ dìde, gbogbo èrò mi pin. Bí àdàbà nù àmọ́fọ́ láàrin ìjì líle. Ṣùgbọ́n sánmọ̀ kúrò, ìjì sì ré kọjá. Ayọ̀ àti àlàáfíà sì gbà ọkàn mi kan. Lówùúrọ̀ àti lálẹ́, lọ́sàn-án àti lóru. Mo gbọ́ orin ọ̀run bọ̀rí rúdurùdu ayé. Ọ̀rọ̀ àjíǹde ní iyọ̀ ìṣẹ́gun ní. Lẹ́ẹ̀kan sí láì lọ́dọ̀ Olúwa, àmín bẹ́ẹ̀ ni kó rí. Láé àti láéláé. Àmín. Àmín.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ dúró, ẹ jẹ́ kó ṣe tán bí.
Àmì ìgbàdúrà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrọ̀ mi gbàdúrà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Mi gbàdúrà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Mi gbàdúrà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Mi gbàdúrà rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ẹ kó wá.
Lápá abẹ́rẹ́ Alájí ẹ ló gbàgbé mi o. Báwo ni Gàdí of London? Dábì ẹ ló gbàgbé mi lápá bí ẹnu mi pẹ́ o. Ṣé kí n lọ sí ọmọ sọ́tà wẹ̀ ni? Chairman! Chairman gbogbo ilé. Big mommy, big mommy, I dey with you. Big mommy, I know say you like hip hop. Yóò fẹ́ báyìí ná. Aláàjì, Aláàjì, yé, bá mi Gàdí of London. Yẹ̀mí kò, dáàdì dáàdì. Owó UK, owó London, owó London. Mọ́mí mọ́mí, mọ́mí mọ́mí, mọ́mí mọ́mí. Yẹ̀mí kò, ọmọ ìbá sí mọ́mí. Mọ́mí kan fún mi ní ìtọ́. Mọ́mí kan tẹ́lẹ̀ fẹ́ fún mi. Yẹ̀mí kò, gbọ́dọ̀ yẹn lọ. We are now in Osun State. The new location is Osun State. Our new location is Osun State. Wọ́n ní kó máa lọ wẹ́rẹ́ bí ìwẹ́rẹ́ bá rẹ̀ náà. Big mommy, big mommy, I dey here. Big mommy, I dey here. Big mommy. I no forget you. All the way from UK. Mommy, daddy. Owó London, owó London, owó London, owó London, owó UK, owó UK. Baba wey dey spend euro. Baba wey dey spend euro. Baba wey dey spend Nigeria money. Wọ́n tẹ́ mi sẹ́ni ìdílé ìwọ́n máa lọ báyìí náà. Yẹ̀mí kò, Yẹ̀mí kò, dádì dádì, dádì kẹta ẹ̀ fẹ́ fún mi dádì. Dúró bẹ́ẹ̀ yẹn náà, dúró bẹ́ẹ̀ yẹn náà. Yẹ̀mí kò, ṣe máa ń gbọ́ màlà, ṣe máa ń gbọ́ màlà. Yé òkè gégége Aláàjì, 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 bàbá àbèjì méjì méjì, Aláàjì yé. Wọ́n tẹ́ mi sẹ́ni ìdílé. Báàmí Gàbí all the way from London. Daddy, daddy mi mo wà níbí. Daddy mi mo gbàgbé mi o.
Ó ń tán ni. Ọ̀gá rẹ̀ kúnlẹ̀ wọ́n sà.
Bàbá dáadáa. Ọmọ yẹn bá fọwọ́ tọ́ dáàdì. Lẹ́kan. Fọwọ́ tọ́ dáàdì. Yeah. My daddy. Owó UK. Owó UK. Sáà ní gàdí. Yé! Bàbá dáadáa. Owó London. All the way from United Kingdom. Here we go. Kò ní tán bẹ́ẹ̀. Ibi tẹ́ ti mú yẹn, àgbà náà ní wọ̀bẹ̀. Báyìí gàdí. Dádì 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 mo pè é nípa bí. Dádì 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 mi. Lẹ́kan online. Báyìí gàdí. Wípé Aláàjì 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 wa méjì méjì. Ó bàbá ìkejì lẹ́ẹ̀mejì mo dáná. Ṣé wàhálà wàhálà. Aláàjì lè jí rẹ̀. Aláàjì lè jí rẹ̀. Dádì dádì lọ. Bẹ́ẹ̀ sì máa ń bú. That's my humble chairman. Bàṣúmọ́ dádì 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 kọ́. Bàṣúmọ́ dádì dádì dádì. Sunday tó bá di ọdún fọwọ́ tó dádì wọ́n tẹ́ dádì kò ní tán lọ́wọ́ yín. Ibi tẹ́ tí mọ́wọ́ yẹn àgbà náà ní wọ́bẹ̀. Dádì ní ìfọkànbalẹ̀. Landlord, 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 landlord. Wàhálà, wàhálà. Èyí tó ń bọ̀. Landlord. Èyí tó. Daddy, daddy. Ọlọ́run kan UK. Daddy mi kò ní tán lọ́wọ́ yín. Ibi tẹ́ ti mú yẹn àgbà náà ní wọ̀bẹ̀. My daddy. Daddy nǹkan tẹ́lẹ̀ fẹ́ fún mi ẹ má gbàgbé o. Wọ́n bá mi ṣe bí ìgbé. Daddy, daddy, ẹ bá súnmọ́ daddy. Daddy fẹ́ fún mi ní nǹkan. Daddy fẹ́ fún mi ní nǹkan. Kò ní tán bẹ́ẹ̀. Daddy fẹ́ fún mi ní daddy. Daddy, nǹkan tẹ́lẹ̀ fẹ́ fún mi daddy. Yé! Oṣù ọ̀rọ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.